Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala ashrafil mursalin, nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala ahlihi wa ashabihi wa sallama tasliman kathira wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo, ọba tí ò pé méjì, ọba tí ò lórogún, ọba tí ò lálàáfíà, ọba tí ò lálàáfíjọ. Ọlọ́run ọba tó ṣe pé náà ni ọpẹ́ tọ́ sí, òun náà ni gbogbo ẹ̀yìn tọ́ sí. Adúpẹ́ fún Ọlọ́run tó fi Islam ta wá lọ́rẹ, tó sì ṣe wá ní ẹni tó mọ̀nà. Àbí Allah subhanahu wa ta'ala, àdánwò tí báyàn tí ó fi lóhùn sí Islam, ọlọ́mọdé ọbẹ̀ nìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn ìgbà náà, tọrọ àlékún gẹ́gẹ́ fún aṣáájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run bá rán sí ayé ní ìmọ̀nà àti ìtọ́nà àti ìsòpin láàrin irọ́ àti òdodo. Ọlọ́run mọ́sá ìbánikẹ́ àná Muhammad náà, àníkẹ́ àwọn aráàlú rẹ̀ àtàwọn sàhábà rẹ̀, àwọn ẹni tó ṣe pé ọ̀rọ̀ wọn náà ni à ń yànnàná nínú ìjókòó wa yìí, àwọn tó ṣe pé wọn náà ni àwọn ọlọ́kàn mímọ́, àwọn ẹni rere, àwọn ẹni àlùbáríkà, tó ṣe pé àwọn náà ni ìmọ̀nà lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run mọ́sá ìbánikẹ́ wọn, ìbánikẹ́ gbogbo wọn pátá, kọ́lọ́run kó dà wá pọ̀ pẹ̀lú wọn nínú ọgbà àlùjánnà. Ẹ̀yin olùgbọ́ mi, mo kíra kú àkókò yìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ ní ìjókòó wa èyí tó lọ wípé èyí tí àwọn ọmọ yànnà nínú ìbánisọ̀rọ̀ wa, òun náà ni ọ̀rọ̀ ń pa àwọn sahabatul kiram. Ẹ̀rí kí mo sọ fún wa pé ó sì lẹ́tọ̀ọ́ kémi àtẹ̀yìn ká mọ̀ nípa àwọn sahaba. Nínú lénìí tí a bá wo àwùjọ wa, oríṣiríṣi ìwé ìtàn làwọn èèyàn máa ń kà. Ẹ̀rí wọ́n máa ka ìwé ìtàn àwọn akọni. Pàtàkì nílẹ̀ Yorùbá mi, wọ́n á ní àwọn kan, àwọn kìnnì kan nínú gbóòórùn mọ́lẹ̀. Wọ́n á máa kà á, wọ́n á fẹ́ wò wípé ìhùwàsí àti ìṣesí àwọn èèyàn yìí ó jẹ́ nǹkan tó yẹ kí ó jẹ́ ìwúrí, kó jẹ́ àríkọ́ṣe fáwọn alákejì. Bẹ́ẹ̀ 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 lọ, oríṣiríṣi àwọn ìtàn ni wọ́n máa kà nínú àwọn èèyàn tó jẹ́ èèyàn pàtàkì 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 tó sì lọ́nu ayé. Tó bá jẹ́ pé àwa ń kàrú àwọn ìtàn èèyàn yìí, tó sì pé àwọn èèyàn tí wọ́n ń ka ọ̀rọ̀ wọn yìí, àwọn èèyàn lásán náà ni wọ́n, wọ́n sá àwọn èèyàn tó dàbí àwọn sàhábà, a jẹ́ pé nínú tó lẹ́tọ̀ọ́ jùlọ tó yẹ kémi àtẹ̀yìn tá a jẹ́ mùsùlùmí mọ̀ jù, òun náà ni ká mọ̀ nípa àwọn sàhábàtul kiram. Pàtàkì jùlọ láwùjọ tá a wà lénìí, oríṣiríṣi ìrújú ló ti pọ̀ gan. Kódà oríṣiríṣi àwọn nǹkan míì ni wọ́n ti oríṣiríṣi tí èsì ọ̀nà làwọn èèyàn ti ń pè lọ́nà fáwọn ènìyàn. Àrínú àwọn ènìyàn lénìí, kódà nínú àwọn tó ń jókòó lórí àga mímọ̀ àbí àga ìbánisọ̀rọ̀, tí wọ́n mọ̀ sọ pé àwọn sàábé ṣe báyìí, sàábé ṣe báyìí, sàábé ṣe báyìí. Eléyìí, gbogbo eléyìí ìpèníjà ni fún ẹni tó bá jẹ́ olùpèpè sójú ọ̀nà tọ́lọ́run Ọba láti ṣàlàyé tó jẹ́ òdodo nípa àwọn olùpèpè, àwọn sahabatul kiram. Àbẹ̀lọ́wọ̀n Ọba àlìkẹ́lá kọ́lọ́mọsá ìbániyọ́nù ṣùgbọ́n lápapọ̀. Ẹ̀rí nínú ìjókòó wa tèní, ẹni tí a kọ́kọ́ bá ní sọ̀rọ̀ ń pa rẹ̀ nínú àwọn sàhábà. Nínú àwọn ìjókòó wa tó lọ, a ní àwọn sàhábé wọ́n pọ̀ gan o. Ẹ̀rí oríṣiríṣi àwọn òǹkà ní àwọn onímọ̀ sọ pé wọ́n jẹ́. Ṣùgbọ́n àwọn tí èmi ó jẹ́ wípé màá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yànnà ń pa wọn, òun náà ni al-asharatu al-mubashsharuna bil janna. Àwọn mẹ́wàá àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fún wọn ní ìró ìdùnnú, ìró àlùjánnà láti ilé ayé ń bí. Kí ló fà á? Òun náà ni pé àwọn ènìyàn yìí lẹ́ni àkọ́kọ́ tó jẹ́ pé wọ́n lọ́lá jùlọ ní gbogbo àwọn sahabatul kiram. Ó sọ fún wa nínú ìjókòó wa tó lọ wípé Abubakar ẹni tó lọ́lá jùlọ, ẹni tó tẹ̀lé ní Umar, ẹni tó tẹ̀lé ní Uthman, ẹni tó tẹ̀lé yẹn ní Ali. Bí a ṣe wá tó wọ́n yìí, bẹ́ẹ̀ náà láti máa bá wa sọ̀rọ̀ ń bá wọn ní kọ̀ọ̀kan. Ẹni tí a sọ̀rọ̀ rẹ̀ ń pa lénìí, òun náà ni bàbá wa àgbà ni, ẹni ńlá ni, ẹni tó ṣe pé Ànábì sallallahu alayhi wa sallam dídì sọ fún wa pé ká ní òun bá fẹ́ yán èèyàn lọ́rẹ̀ẹ́ ayò tó ṣe pé òun ọ̀rẹ́ kò rí òsùn lòun fẹ́ yàn ni, ẹni tó wọn ò bá yàn ní kò rí òsùn ọ̀rẹ́, ẹni tó wọn ò bá mú lọ́rẹ̀ẹ́ jùlọ, òun náà ni Abubakar. Ó sì yẹ bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ lóòótọ́. Nígbà tí mi àtẹ̀yìn tá a bá gbọ́ nípa tí bàbá yìí ṣe àti ìhùwàsí àti gbogbo ìgbìyànjú rẹ̀, báwo lọ̀rọ̀ Ọlọ́run ọba yóò sì máa gòkè, báwo ni iṣẹ́ Ọlọ́run yóò sì máa tẹ̀síwájú, báwo ni mùsùlùmí ìdùnnú àtayọ̀ yóò sì máa bá wọn. Kódà báwo ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam òun náà sì ní àṣeyọrí nínú sẹ́sì Allah subhanahu wa ta'ala tó gbé fún. Bàbá wa tá ń sọ rẹ̀ yìí, òun náà lẹ́ni àkọ́kọ́ tó jẹ́ khulafa, ó jẹ́ awwalu khalifati min khulafa ar-rashidin, òun náà ni àkọ́kọ́, òun náà ni olùrólé àkọ́kọ́ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ẹni tí gbogbo wa mọ̀ sí Abubakar as-Siddiq. Jàmá mùsùlùmí, Abubakar Siddiq tá ń sọ̀rọ̀ rẹ̀, ẹ̀rí ó bá Ànábì wa Muhammad tán sallallahu alaihi wa sallam, ó bá tán látara bíbí, ó tún wá bá tán látara kó jẹ́ àná Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Àkọ́kọ́ bí kó bá tán látara bíbí, òun náà ni pé orúkọ rẹ̀ tí a mọ̀, tí a bẹ̀rẹ̀ sí ní ka orúkọ àbá wa Abubakar, orúkọ rẹ̀ gángan òun náà ni Abdullah, tí bàbá rẹ̀ ń jẹ́ Uthman, tí Uthman jọmọ Amir, tí Amir jọmọ Amr, tí Amr jọmọ Murra, tí Murra jọmọ Ka'b. Tí a bá wo ẹ̀rí ìdílé Al-Qurayshi ló ti wá, èyí ló fi jẹ́ pé àwọn pè ní Al-Qurashiyyu.
Ẹ̀rí ìdílé Quraysh ni At-Taymi, ó sì jẹ́ tó ó jẹ́ ìran Banu Taymi. Ìfi wáyé pé tí a bá wò ó, tí a bá ka bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a bẹ̀rẹ̀ sí ní kí òun náà ka àwọn ìdílé rẹ̀ àti àwọn bàbá bàbá rẹ̀, a rí pé àtúnwọ̀n àtànábì sallallahu alayhi wa sallam wọ́n papọ̀ níbi ìdílé ẹlẹ́ níbi kíni o, níbi bàbá wọn ẹlẹ́ẹ̀kẹfà. Òun náà ni bàbá wọn tí í ṣe Murra ibn Ka'b. Ẹ̀rí àwọn méjèèjì ìyẹn ni pé bí a ṣe fa okùn àwọn méjèèjì, bá a ṣe fagúnfagún tó, ó níbi tán ti fà wá. Àti Abubakar àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n padà tán ní ààyè kan. Abubakar yìí ó jẹ́ ní tó ṣe wípé ó gbajúgbajà, gbogbo ayé ló mọ̀ ọ́n, tó sì jẹ́ tó mọ̀ mọ́ pẹ̀lú takuntakun tí máa ṣe kí Islam tó dé. Kódà ń bọ̀ tó jẹ́ mùsùlùmí tí Islam tó dé náà, ó jẹ́ nìkan tó ṣe pé ó jẹ́ èèyàn takuntakun. Abubakar, ẹ̀rí ẹgbẹ́ hasan sí Abubakar. Abubakar, nígbà tí mo rẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, mo ní orúkọ rẹ̀ ń jẹ́ Uthman. Jama, ó fi jẹ́ pé àwọn ọmọ wa tó ń kẹ́kọ̀ọ́ lẹ́nìí gbọ́dọ̀ mọ̀ pé orúkọ àfáà wa Abubakar òun náà ní kí ni o, Abdullahi ibn Uthman. Gbólóhùn Bakir, ẹ̀rí, ó jẹ́ Abubakar, ó jẹ́ kúníyà fún, ìyẹn ni pé àdàpé rẹ̀. Ẹ̀rí, wọ́n fi àfitì rẹ̀ sí ara kí ni o, gbólóhùn kẹlímọ́tù Bakir. Gbólóhùn Bakir sì ní ó jẹ́ akọ nínú àwọn kí ni o, akọ ràkúnmí. Látara pé èèyàn takuntakun òun náà ni àfáà Abubakar radiyallahu ta'ala anhu arda. Àfáà Abubakar yìí, bó ṣe ní àlàjẹ́ yìí tí gbogbo ayé mọ̀ sí Abubakar, bẹ́ẹ̀ náà ló ní àwọn oríkì oríṣiríṣi tí àwọn èèyàn mọ̀ mọ́. Nínú àwọn oríkì rẹ̀ òun náà ni Al-Atiq. Ẹ̀rí, nígbà míì táwọn ibà fẹ́ dárúkọ rẹ̀, wọ́n á ní Abubakar Al-Atiq, Abubakar Al-Atiq. Kí ló fà á tó fi fún ní lákọ̀bù yìí, tó fi fún ní oríkì? Òun náà ni pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun ló sọ fún pé kó má wọ́rì nínú nígbà tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ànábì ní wa anta atiqun minan nar, wọ́n tó ń wò yìí o, Ọlọ́run ọba ti bọ́kùn náà kúrò lọ́rùn rẹ̀. Ẹ̀rí, sallallahu alayhi wa sallam, kéèyàn tó ṣiṣẹ́ débi pé Ànábì ń sọ fún ní kọ̀kọ̀ àti ní gbangba láàrin gbogbo àwọn sàhábà pé àníwọ̀ iṣẹ́ Allah subhanahu wa ta'ala ó ti yọ́nú sí ọ. Nínú àwọn orúkọ àbí àwọn oríkì tí Abubakar ń jẹ́, òun náà ni As-Siddiq. Ẹ̀rí, As-Siddiq yìí ó jẹ́ kan nínú àwọn oríkì rẹ̀ tó gbajúgbajà náà. Wọ́n ní kí ló fà á tí fi ń jẹ́ bẹ́ẹ̀? Òun náà ni pé kathratu tasdiqihi li ahadith Rasul, gbogbo táwọn Ànábì bá sọ pé yẹ̀ wò sí Ànábì ló wí, kódà bí ò sí ń bẹ̀ kankan fún nírò pé Ànábì sọ nǹkan báyìí, lójú ẹsẹ̀ ní Abubakar ó tún mọ̀ bí wọ́n léèrè pé sànàbì ló fún yín nírò bẹ́ẹ̀. Tó bá ti ní bẹ́ẹ̀ ni, Ànábì Abubakar ti gbàgbọ́. Àpèjúwe rẹ̀ ó náà nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n ṣe Isra wal Mi'raj, tánàbí gun òkè sánmà méjèèjì lọ, tó rìnrìn àjò láti ìlú Mẹ́kà lọ sí ìlú kíni o, lọ sí ìlú Baitul Maqdis. Ànábì sallallahu alayhi wa sallam ó lọ, ó sì kúrò láti ìlú Baitul Maqdis láti Philistine, ó gun òkè sánmà méjèèjì lọ. Ànábì padà dé kílẹ̀ tó mọ́. Ànábì wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ìrìn àjò náà fáwọn àwọn aráàlú Mẹ́kà ńjọ́ náà lọ. Ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fáwọn Quraysh, ó bẹ̀rẹ̀ sí ní ròyìn gbogbo àwọn nǹkan tó rí lójú ọ̀nà, débi pé ó ṣàlàyé débi pé kò sẹ́ni kankan tí ò yọ ọmọ gbàgbọ́. Síbẹ̀síbẹ̀ àwọn tí ò gbàgbọ́ ńjọ́ náà ò gbàgbọ́. Kódà àwọn míì tún wá sọ di awẹ́wà débi pé wọ́n á lọ, wọ́n ń pàdé Abubakar lójú ọ̀nà pé ilé Abubakar, ó wàá gbọ́ nǹkan tọ́rẹ́ rẹ sọ ni. Ọ̀rẹ́ rẹ sọ pé òun ti rìn lálẹ́ àmì tá a jọ lọ sùn tí gbogbo àjọ lọ, ó lóun rìnrìn àjò láti ìlú Mẹ́kà ń bí lọ sí ìlú Baitul Maqdis. Àà abẹ́ ẹ̀wọ́ rí pọ́rọ̀ yẹn tóbi. Abubakar kò ṣe méjì ṣe méjì tábùbákì sọ fún wa ni pé sóun náà ló wí, aw qala hadha, sànàbì ló wí gbólóhùn náà? Wọ́n ní ànábì ló sọ fáwọn. À ó ní sọdákùtù, mo gbàgbọ́. Débi kókò gbọ́ lẹ́nu ànábì dàrẹ́sì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n wọn tó ní bùkátà sí òun náà ní pé kó béèrè pé sànàbì ló wí gbólóhùn náà. So èyí ló fà á tó fi pé ànábì Abubakar jẹ́ nǹkan tó máa ń pè ní Siddiq. Ẹ̀rí ní oríkì tí ń jẹ́ bákan náà, òun náà ní as-sahib. Ọlọ́run ọba ló dìde fún ní ó kì í eléyìí nígbà tí Allah subhanahu wa ta'ala ń ròyìn ìrìn àjò tó wọn àtànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jọ rìn láti ìlú Mẹ́kà lọ sí ìlú Madina. Ọlọ́run ní ànábì wa ń sọ fún idh yaqulu li sahibihi la tahzan inna Allaha ma'ana. Ó ní lọ́jọ́ náà lọ́hùn, Abubakar, ànábì ń sọ fún ẹnìkejì rẹ̀, ẹnìkejì yìí òun náà ni ànábì wa Muhammad sallam. Ẹni tá à ń gbé ní as-sahibu ni alábàámú amúgbálẹ́gbẹ̀ẹ́ ni, òun náà níjọ́ náà lọ́hùn. Allah subhanahu wa ta'ala lórí ìfún ní oríkì yìí. Inú oríkì tí Abubakar ń jẹ́, òun náà ni al-atqa, ẹni tó jólùbẹ̀rù Ọlọ́run jùlọ láàrin àwọn ènìyàn. Kí ló fà á? Òun náà ní pé Abubakar radiyallahu ta'ala anhu ó jẹ́ ẹni tó pààyàn Ọlọ́run ọba, ó sì tẹ̀lé ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam, kódà kìí yẹ̀ ẹ́ wò. Àpèjúwe irú ẹ̀ nígbà tí ó di pé hurubu ridda, ogun pé àwọn èèyàn láwọn òsì Islam ṣẹlẹ̀, tí Abubakar bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí wọn. Ẹ̀rí níjọ́ náà lọ, Umar radiyallahu ta'ala anhu ọlọ́ba yìí pé eré Abubakar, kí ló tó wà gbógun ìjà tí àwọn èèyàn yìí, mùsùlùmí náà ni wọ́n. Abubakar ní Ìrẹ́ ọmọ gbọ́ mi dáadáa, tá a bá rí nínú wọn tó sọ pé òun ò ṣe Ìsìláàmù mọ́, àbó nǹkan kan nínú tí máa ṣe nínú Ìsìláàmù tẹ́lẹ̀ tó lóun ò ṣe mọ́, òun ọba já o, torí pé bánàbí ṣe ṣe nìyẹn sallallahu alaihi wasallam. Abubakar fi ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀ ó fi hàn jọ́nà lọ. Bákan náà, níjọ́ tí Abubakar mú mọ̀ràn wáyé pé, níjọ́ tí Umaru mú mọ̀ràn wáyé pé ìrẹ́ Abubakar, àwọn èèyàn mọ̀ tí ń kú gan, jẹ́ àkó Kùránì jọ. Kí ni Abubakar fi dá lóhùn jọ náà? Abubakar ní, ìrẹ́ Umaru gbọ́ o, bó o ní í ṣe wá ṣe nǹkan tánàbí ò ṣe sallallahu alaihi wasallam. Èyí fi ń tọ́ka sí ìbẹ̀rù Ọlọ́run ọba Abubakar. Wọ́n ní bákan náà nínú oríkì tí Abubakar ń jẹ́, òun náà ni al-awwa'u, ẹni tí máa sá lọ sọ́dọ̀ Ọlọ́run bá gbogbo gbà. Jàmá mùsùlùmí, ẹ̀rí pé ó yẹ ká kọ́ ń pa àwọn sàhábà. Ẹ̀rí tá a bá gbogbo òròyìn tó dà yìí àti ìṣesí tó dà yìí táwọn sàhábà ń ṣe, ó yẹ káwa náà ká kọ́ sí wọn, ká jẹ́ ẹni tó ṣe wípé àlámọ̀rí wa a máa fi kọ́ sí àwọn ènìyàn yìí. Ẹ̀rí Abubakar radiyallahu ta'ala anhu, ó jẹ́ nìkan tó ṣe wípé gbogbo olùkọ́ nǹkan sílẹ̀, wọ́n jẹ́ oyè wáyé pé wa huwa awwalu man aslama mina rijal, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gba Ìsìláàmù nínú àwọn ènìyàn, nínú àwọn ọkùnrin, òun náà ni Abubakar radiyallahu ta'ala anhu. Abubakar yìí kó tó di pé Ìsìláàmù dé, ó jẹ́ pé Ọlọ́run ọba ti pọ́nlé. Nínú tọ́lọ́run ọba fi pọ́nlé, bí ó sì jẹ́ pé kìí ṣe ànábì Ọlọ́run, Ọlọ́run ọba dáàbò rẹ̀ kúrò níbi àwọn abúkà tí àwọn aráàlú Madina, aráàlú Mẹ́kà máa ń gbà náà. Ọ̀kan nínú ẹ̀ ni pé lam yashrab al-khamra qat, Abubakar ò bá wọn mutí rí. Mímutí sì ni ó jẹ́ nǹkan gbajúgbajà tá máa fi ṣe fáàrí nílùú Mẹ́kà. Ànábì Abubakar radiyallahu ta'ala anhu lam yasjudu li sanamin qat, kò bá wọn forí kalẹ̀ fún òrìṣà kankan rí. Ó sì jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ èèyàn ńláńlá nínú ìlú Mẹ́kà ni wọ́n máa ṣerú àwọn ìṣesí. Abubakar ó jẹ́ olùjẹ́ pé oníṣòwò ni tó jẹ́ olódodo. Abubakar kódà kó tó jẹ́ pé Islam dé, ó jẹ́ ẹni tó jẹ́ pé ẹni àpọ́nlé ni láàrin àwùjọ, torí pé ó jẹ́ ọlọ́rẹ tí máa tọrẹ púpọ̀ jù gan. Gbogbo àwọn ìjọ àwọn ìlú àlú Mẹ́kà ni wọ́n nífẹ̀ẹ́ Abubakar, débi pé wọ́n jẹ́ kanu tó máa wò mọ́ Abubakar, tó máa wò mọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀rí kété tí Abubakar gba Islam, òun náà mà dákẹ́, òun náà bẹ̀rẹ̀ sí ní ṣègbìyànjú, ó bẹ̀rẹ̀ sí ní pèpè sójú ọ̀nà tọ́lọ́run Ọba. Kódà nínú èso ìpèpè sójú ọ̀nà tọ́lọ́run Ọba rẹ̀, àwọn èèyàn ńláńlá nínú àwọn sàhábà tó jẹ́ nínú àwọn al-asharatu mubashsharun bil janna, nínú àwọn mẹ́wàá tọ́lọ́run Ọba àlekè ọlá fún un al-janna nínú ayé mi, kódà orí ọwọ́ Islam, orí ọwọ́ Abubakar ọ̀nà ti gba Islam. Nínú wọn ni Azubair bin Awwam, nínú wọn ni Uthman bin Affan tí ṣe àlefa ẹlẹ́ẹ̀kẹta, nínú wọn ni Talha bin Ubaidillah, nínú wọn ni Sa'ad bin Abi Waqqas, nínú wọn ni Abu Ubaidah bin Jarrah, nínú wọn ni Abdurrahman bin Auf. Ẹ̀rí àwọn sàhábà tá a dárúkọ yìí, àwọn èèyàn ńlá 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 ni wọ́n. Kódà orí ọwọ́ kíni o, àtọ̀dọ̀ Abubakar náà ti gba Islam látara ìpèpè rẹ̀. Ẹ̀rí Abubakar tá à ń sọ yìí, ẹni tí wọ́n mọ̀ ní pẹ̀lú akin, àti sì máa dáàbò Ànábì wa Muhammad sallam. Ní ọjọ́ kan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lọ ń kírun fi hijri Kaaba, nínú Kaaba ìjọ náà lọ. Ẹ̀rí àwọn ọ̀tá Ọlọ́run wọn wá bẹ̀rẹ̀ sí ní lọ, ẹnìkan mú okùn ó so mọ́ lọ́rùn, ó bẹ̀rẹ̀ sí ní fún ànábì tó fẹ́ fún ànábì lọ́rùn ní tó fẹ́ ṣe ànábì léṣe. Abubakar ìjọ náà lọ́rùn, òun ló sáré tó dáàbò tó ràgàbọ̀ ànábì sallam, tí wọ́n ń sọ fún ọkùnrin jọ pé atakutuluna rajulan an yaqula rabbi Allah, ṣe é fẹ́ pa ni nítorí pé ó ń sọ pé Ọlọ́run lọ́wọ́ lọ́wọ́ ọba àwọn ètò ṣe yíyẹ sí nǹkan ẹ̀ṣẹ̀. Ẹ̀rí àfihàn ìpè akínní, ẹ̀rí pé ẹni tó bá tẹ̀lé èèyàn torí pé wọ́n fẹ́ na ọ̀gá àwọn pa, ṣe pé yóò fẹ́ fẹsẹ̀ ṣe sọ Abubakar ò ṣe bẹ́ẹ̀. Abubakar táwọn wọ̀ yìí, kubliya fil Islam bala'an hasan, oríṣiríṣi àdánwò ńlọ́kàn látara Islam. Jama, ẹni tá à ń sọ yìí, Abubakar wa yìí, nínú ọlá tó ń bẹ fún òun náà lẹ́ni tó bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam rìnrìn àjò níjọ́ tí ànábì fẹ́ ṣe hijira láti ìlú Mákà lọ sí ìlú Madina. Abubakar ló mọ́ tẹ̀lé. Òun náà ló fà tó lọ́wọ́ bá àlekèọ́lá tó fi fún olóko as-sahib, ẹni tó ṣe pé ẹni kejì tó bá ànábì rìn. Wọ́n sì jọ wà nínú kòtò níjọ́ náà lọ́nà ni. Jama mùsùlùmí, Abubakar tá ń sọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ sọ pé ó ná owó, ó ní gbogbo tọ́lọ̀ ń fún un nígbà gaswatu Tabuk tó jẹlẹ̀. Gaswatu Tabuk, nínú ẹni tó ná gbogbo owó rẹ̀ tán, tánàbí ń bi léèrè pé ya Abubakar, eré Abubakar, madha abqaita li ahlika, kí ni tó sẹ́kù tó filẹ̀ fáwọn ará ilé rẹ̀? Abubakar ni abqaitu Allah lahumullah wa rasula, Ọlọ́run àtànábì mo filẹ̀ fún wọn, gbogbo tọ́lọ́run bá fún ìnà sójú ọ̀nà tọ́lọ́run bá. Kódà nínú tá a mọ̀ tó mọ̀ pé gbajúgbajà òní pé Abubakar jẹ́ tó pé ó bọ́kùn lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ ẹrú. Nínú àwọn tó bọ́kùn lọ́rùn wọn, òun náà ni Bilal bin Rabah. Jama buhana la mọ ilé. Kódà Abubakar náà lọ san owó ahlu Yasir níjọ́ tí wọ́n fẹ́ pa wọ́n jọ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abubakar táwọn wòye, ó jẹ́ sọ pé ìmọ̀ náwó fún nílé, fún àlejò. Kódà àmọ́ náwó fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ò ní sí pèpè lọ sí ojú ọ̀nà tọ́lọ́run ọba lórí àlámọ̀rí kan bí kò sí pé Abubakar lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ tẹ̀lé. Kí wá sí ilé lójú ayé ànábì nìkan, nígbà tá ànábì tuntun lọ tán sallallahu alayhi wa sallam, ẹ̀rí gbogbo ìgbésẹ̀ rẹ̀ nípa khilafa bó ṣe ró lẹ́yìn ànábì Muhammad, àwọn ìgbésẹ̀ tó ní làpá ni. Àkànnú ẹ̀ àkọ́kọ́ ń tọ́ kọ́kọ́ mójútó òun náà ni pé ànábì sallallahu alayhi wa sallam ó ń pèsè ogun kan lẹ̀, àwọn ọmọ ogun kan lẹ̀ tó fẹ́ ká lọ ja ìlú Rome níjọ́ náà lọ́hùn. Ẹni tí ànábì fi ṣe adarí àwọn ogun náà ó ní Usama ibn Zayd. Ọmọ yìí jẹ́ ọmọ kékeré, ọ̀dọ́ pínrín sí ni. Ṣùgbọ́n bá Abubakar sí dorí oyè, ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà náà lọ bá pé ọmọ èké tó fẹ́ lídìí ogun yìí, mọ́jì ó lídìí ogun, jẹ́lómi ó lídìí ogun. Abubakar ọgbọ̀. Abubakar ní ànábì lọ́yàn sí aṣáájú, ó ti olùdarí òun. Ànábì Abubakar sì tẹ̀lé àṣẹ Ọlọ́run àti ànábì Muhammad sallam pẹ̀lú pé ó ní kí Jésù náà, ó ní kí Usama ó náà ní kó máa lídìí ogun náà. Kódà níjọ́ náà lọ́hùn, Usama tó ń gorí ẹṣin, Abubakar tó ń fa ẹṣin ẹ̀ lọ. Usama tó wá ń tijú pé àgbàlagbà ẹjọ́ Abubakar ọgbà fún láti pé Abubakar jẹ́ ní pé ó jẹ́ ẹni tó ní àbójútó ọ̀rọ̀ Ọlọ́run àti ànábì Muhammad sallam. Bákan náà, Abubakar lẹni tó ṣe pé ó gbógun ti àwọn tí wọ́n láwọn ò sí Ìsìláàmù mọ́, àbáwọn tó láwọn ò yọ zakati mọ́. Abubakar lu ìsẹ̀mí ayé rẹ̀ lẹ́ni tí ń fi ń tẹ̀lé tọ́lọ́run tànàbì Muhammad sallam, tí ègbẹ́sẹ̀ kúrò níbi tí ànábì gbẹ́sẹ̀ sí, tí èsì ìyàpọ̀ Ọlọ́run àti ànábì Muhammad. Àbí Allah subhanahu wa ta'ala kó bá ní yọ́nú sí Abubakar náà àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sahaba kiram, kó dá wa àti wọn pọ̀ ní ọgbà àlùjánnà. Aqulu ma tasma'un, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.